Gbogbo èrò yóò ń ká lè mọ̀ o, kò ṣókùnkùn lójú Olúwa mi. Àwa ẹ̀dá ló ń wojú, ọkàn lolúwa ń wo ṣèdájọ́ ẹ̀dá. Tí a bá rínú ara wa, irú èèyàn míì tí ò yẹ kó súnmọ́ wa là ń pè lènìyàn tó ń bá wa gbé. Mo ti kọ́ ẹ̀kọ́ gidi. Saheed Òṣùpá Akóredé, ká tó súnmọ́ra, a kọ́kọ́ fẹ́ dàbẹ̀ ni pé a ní gbólóhùn asọ̀.
Kí ló ṣẹlẹ̀, Ájì?
Òun wò bóyá nǹkan tí Ọlọ́run fi gbàdúrà mi, bóyá nǹkan tí mo fi kọrin. Wọ́n á ní kí ni sà? Ó ní níbo ni mo ṣé mi ni mo ṣe composition. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yẹ, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Nígbà tí mo wá parí eré tí fẹ́ máa lọ, bàbá Sanni wá pé wọ́n ní Musiliu jókòó. Láì tí ì lé owó, kọ́kọ́ lé orúkọ. Ó máa ń rẹ ìlù, kò kí ń rẹ orin.
Ìlú lè fàya.
Ó ti o.